Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí. Ṣàlàfíà ni mo bá yín ọ̀dẹ̀ òdòbí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo ní mo tún ń padà bọ̀ yá. Information kan ni mo tún wá mú fún yín o. Information lórí àwọn ajínigbé, information lórí àwọn bandits ló bá tán. Wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan tó níhun. Ọ̀kẹ́rẹ́ ní mo lè fòyì, mo lè fòyì. Àkèré ní mo lè fòyì, mo lè fòyì. Ìjọ kan ló máa fòyì tó máa dání tán. Ẹ́n, àṣírí wọn náà ti ń tú náà nìyẹn. Àṣírí wọn ti ń tú. Àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọ́n ní tí ò bá ní ọwọ́ onílé nú, àlejò ò lè mọ ibi tí wọ́n sin òkú afọ́jú sí. Tó tó ṣe bí òwe ẹ̀yin bàbá wa. Ó tọ́ ni, tí ò bá lọ́wọ́ onílé nínú, báwo làlejò ṣe máa wá láti ta tó máa wá tọ́ka sí sàárè afọ́jú pé, à, inú sàárè yìí o, afọ́jú náà sì síbẹ̀? Kò possible. Ó ṣèwọ̀ àgbẹ̀dọ̀, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. So now, àṣé àwọn olórí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nínú àwọn olóṣèlú, àwọn governors, àwọn senators, ó dùn mí wípé wọn ò tí ì tú àṣírí tán, but àwọn àṣírí kọ̀ọ̀kan ti ń jáde. But most àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí jù, àwọn Haúsá ni. Ibẹ̀ náà dẹ̀ làṣírí wọn ti ń tú jù. Mo dẹ̀ mọ̀ pé tá bá máa wà lọ, tá bá máa wà bọ̀ ní ìsàlẹ̀ bíbá yìí náà, àṣírí tàwọn yẹn náà tún sì máa tú. Ẹ máa gbọ́, ẹ máa gbàṣírí wọn sìn. Àṣírí àwọn tó kà pó tú, ẹ máa gbọ́. In fact, tó bá sọ wípé ìlú Nàìjíríà, ìlú tó da, ìlú tó kún fún wàrà tó yin ni, a ò ní jiyàn. But àwọn tá a wá pè ní olórí, àwọn tá a pè ní aláṣẹ wa, àwọn náà ni wọ́n ń da Nàìjíríà rú. Látòrí kíni? Látòrí pé a fẹ́ kí lágbájá wà ń bẹ̀, lágbájá la fẹ́ kó wà ń bẹ̀, kó lè máa ṣe nǹkan tá a fẹ́. Ẹni tá a fẹ́ kó wà ń bẹ̀, tó bá wà ń bẹ̀, wọ́n á fẹ́ da ìjọba. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yìí lórí pé wọ́n fẹ́ da ìjọba rú ni o. Wọ́n wá wò pé ọ̀nà wo náà lè fi da ìjọba rú, kó máa ṣẹ̀mí àwọn èèyàn lófò. Ẹ̀yin náà wò, can you imagine? Kẹ́ ẹ̀ torí pé ẹ fẹ́ da ìjọba èèyàn kan rú, kẹ́ ẹ̀ torí pé ẹ fẹ́ káwọn èèyàn gbádùn ìjọba èèyàn kan, kẹ́ ẹ̀ dẹ̀ máa wá ṣẹ̀mí àwọn èèyàn lófò. Ẹ wo bọ́n ṣe ń ṣe with confidence. Wọ́n á kidnap àwọn èèyàn, wọ́n á tọ́jú àwọn èèyàn, wọ́n á dẹ̀ máa béèrè ransom with confidence. Tẹ́rù ò dẹ̀ ní bá wọn. Níbẹ̀ ẹ̀rọ lórí wọn náà gún mí. Tó bá ti mú wọn bẹ́ẹ̀ yẹn, ìyẹn á ní kán fi wọ́n lẹ̀ o, kán dialogue pẹ̀lú wọn. Can you imagine that? Nílùú tó lófin, tó dẹ̀ pé ìjìyà wà fún ẹni tó bá ṣerú ìwà bẹ́ẹ̀ yẹn. Ẹni tó wá ṣe ẹ̀ṣẹ̀ kékeré, ẹni tó jí rice àbí ẹni tó jí búrẹ́dì pé ebi ń pa, ẹ máa rán yẹn lẹ́wọ̀n. Àwọn tó ń da odindi ìlú láàmú, tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, ẹ máa tún ní kó máa dialogue pẹ̀lú wọn. Can you imagine that? Ẹ jọ, gbogbo ẹni lólùfẹ́ mi, gbogbo ibi tó ń wò, ẹ bá mi share fídíò yìí. Ṣé ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ gbogbo wa ni o. Ẹ má sọ pé kò kàn yín. Gbogbo wa ló jọ kàn, gbogbo wa ló jọ kàn. Tí ìlú bá rójú, tó bá ráyè, ìdùnnú gbogbo wa ni. Tó bá tún kù díẹ̀ káàtó, hey, wàhálà gbogbo wa ni o. Ẹ rí bí ẹ̀rù ṣe ń bà wá lọ́tún, tẹ́rù ń bà wá lọ́sìn. Àìmọye àwọn èèyàn tó wà lẹ́yìn odi tó yẹ pé àti wálé ẹ̀rù ń bà wọ́n. Àìmọye àwọn tó fẹ́ wá dálé iṣẹ́ lẹ̀ lé tó yẹ pé àti wá sílé ẹ̀rù ń bà wọ́n. Àìmọye àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá tó ń lówó àti dálé iṣẹ́ lẹ̀ tó yẹ pé àwọn òpè táwọn bá dé náà, ok. Àìmọye àwọn tó ti wá sí Nàìjà bẹ́ẹ̀ tó fẹ́ wá dálé iṣẹ́ sílẹ̀ tó jí wọn gbé. Ṣé ìyẹn làwọn èèyàn kan tó máa wá gbọ́, tó tún máa wá ní gut láti sọ pé àwọn ń lọ sílùú yẹn láti lọ dáṣẹ́ lẹ̀? Kò possible. But tìlú bá dáa, tó bá rójú, tó bá ráyè, ọmọ ìlú á wálé á dáṣẹ́ lẹ̀, àlejò á wálé á dáṣẹ́ lẹ̀. Gbogbo àwọn company gidi táwa gbọ́njú mọ̀ bíi Dunlop, bíi Guinness, bíi àwọn Michelin and co, gbogbo wọn ti kúrò ní Nàìjíríà tán. Gbogbo wọn ti sá lọ sí Ghana, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ, gbogbo tó ń wò, ẹ bá mi share fídíò yìí. Ẹ má ní kó kàn yín, ẹ má ní ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn, ìyẹn ò kàn yín. Gbogbo wa ló jọ kàn. Ẹ share ẹ, ẹ jẹ́ káwọn èèyàn jàǹfààní information yẹn. Ẹ jẹ́ káwọn èèyàn dẹ̀ rí pé àṣírí wọn ti ń tú. Ẹ bá mi share information yẹn, ẹ má bá mi ká lọ. Tẹ́ bá share tán, ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV, kẹ́ wá fi èrò ọkàn tí yín náà hàn ní abẹ́ comment section. Ẹ má bá mi ká lọ.
Lára àwọn tó jẹ́ sponsor, àwọn èèyàn tẹ́ bá mọ̀ lórí WhatsApp kan, àwọn tó jẹ́ òkè àṣírí títú òun ní ọ̀rọ̀ àtàríwo tí àwọn èèyàn tó ń pa káàkiri nígboro báyìí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun la máa ń sọ̀rọ̀ wípé ìjínigbé tó wáyé ní Nàìjíríà, tí ò bá lọ́wọ́ àwọn olóṣèlú kan nínú, kò ṣe gbogbo wọn o. Tá a bá ní ká sọ tọrọ, kò ṣe gbogbo wọn. Tí ò bá lọ́wọ́ àwọn olóṣèlú kan nínú, ọkàn àwọn tó jẹ́ ajínigbé yìí ò ní balẹ̀ débi pé tó bá jíyàn gbé, Ìfọ̀kànbalẹ̀ ni wọ́n fi máa béèrè ransom.
ọkàn wọn balẹ̀.
Kò dẹ̀ sí ẹnì kankan tó tó bẹ̀ láti mú wọn sí.
Ọkàn wọn balẹ̀.
Àṣírí ti tú o. Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin fans wa, ṣe rí ìdí tí a ṣe máa ń tètè ń ta yín lólobó, tá a ṣe máa ń tètè ń fẹ́ inform ní nípa nǹkan tá a bá gbọ́, òun náà ni pé kó lè wúlò fún gbogbo àwa èèyàn, pàápàá jùlọ àwa tí a wà nílẹ̀ Yorùbá. Àṣírí kan ló tú tó dẹ̀ jáde, tó dẹ̀ jẹ́ pé confam ni. Ẹ jọ̀ọ́, bí a ti máa ń ṣe lórí àwọn fídíò wa tó ti lọ, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ jẹ́ ká tó ṣe lórí eléyìí náà. Ìyẹn ni pé kí ẹ máa bá wa share Tó bá ti dọ́dọ̀ tí ẹ má jẹ́ kó gbóná.
Kọ́ share ẹ share ẹ. Ẹ má ní kó kàn yín.
Lómi. Ẹ share ẹ sí gbogbo àwọn groups tẹ bá belong sí.
Ẹ share ẹ.
Ẹ share ẹ fáwọn èèyàn tẹ bá mọ̀ lórí WhatsApp contact.
Gbogbo àwọn èèyàn tẹ bá mọ̀, ẹ share ẹ fún wọn.
Ọkùnrin kan bẹ tó jẹ́ pé former governor fún ìpínlẹ̀ Zamfara ni.
Can you imagine, former governor?
Orúkọ ẹ̀ ń jẹ́ Matawalle Bello. Òun ni ọkùnrin kan tí ó ń jẹ́ Musa Muhammed Kamara, òun ló ti tú àṣírí ẹ̀ báyìí. Ṣé ẹ̀ mọ̀ pé a ti máa ń sọ tipẹ́ pé ìjínigbé tó ń ṣẹlẹ̀, tí àwọn olóṣèlú ò bá mọ̀ sí, àwọn tó jẹ́ bandit ò ní máa rìn kán máa yan ọkàn wọn ò dẹ̀ ní balẹ̀, wọn ò dẹ̀ ní máa ṣiṣẹ́ pé ta ló fẹ́ mú àwọn sí. Musa Muhammed Kamara, òun ló ti tú àṣírí Matawalle Bello. Ṣe rí Matawalle Bello, òun ló jẹ́ former governor fún Zamfara, ìpínlẹ̀ Zamfara. Muhammed Musa Kamara, òun jẹ́ bí olùbádámọ̀ràn pàtàkì fún, ìyẹn special adviser. Now, wọ́n ti wá ń fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ former governor Zamfara yẹn, tó tún jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ minister. Wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó wà lára àwọn tó ń sponsor àwọn bandit tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí ọkùnrin dẹ̀ ń deny. Matawalle Bello, òun ló jẹ́ former governor Zamfara tó dẹ̀ tún jẹ́ minister báyìí. Musa Muhammed Kamara, òun ló ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀rí nígbà tó wà ní governor. Kamara yẹn ló wá tú àṣírí pé gẹ́gẹ́ bí ìkan lára àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú former governor Zamfara yẹn, ìyẹn Matawalle Kamara, ní pé lóòótọ́ òun ní nǹkan tí wọ́n ń sọ àti ẹ̀sùn tí wọ́n fi kàn án lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní lóòótọ́ ní pé tó jọ̀gá àwọn tó jẹ́ former governor Zamfara, ìyẹn Matawalle Bello, ó ní lóòótọ́ ni wípé ó jẹ́ kan lára àwọn tó sponsor àwọn bandits. Ó ní ó ra ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì fún wọn, ó sì máa ń gbé ọ̀pọ̀lọpọ̀ owó, ó máa ń gbé fún wọn. Ó sọ débi pé òun gangan tó ń jẹ́ Kamara, ó lóun wà lára àwọn tó máa ń gbé owó fún pé káwọn lọ gbé fún àwọn bandits nínú igbó.
Can you imagine?
Now, ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé tí ò bá jẹ́ pé àṣírí tú báyìí, ta ló fẹ́ mọ̀ pé former governor fún ìpínlẹ̀ Zamfara, ìyẹn Matawalle Bello tó tún jẹ́ mínísítà, ta ló fẹ́ mọ̀ pé ó jẹ́ kan lára àwọn tó jẹ́ sponsor fún àwọn tó jẹ́ ajínigbé tó dẹ̀ ń gbowó? Ǹjẹ́ wàá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ irú wọn báyìí ni wọ́n wà nínú Nàìjíríà tí ẹnikẹ́ni ò dẹ̀ ní mọ̀ pé wọ́n ń lọ́wọ́ níbi ìjínigbé yẹn, tẹnikẹ́ni ò dẹ̀ ní mọ̀ pé àwọn ni wọ́n sponsor àwọn bandits.
Tọ́pọ̀. Can you imagine?
Wọ́n sọ débi wípé láwọn ìgbà míì tí wọ́n bá ti arrest àwọn tó jẹ́ àwọn olórí bandits, wọ́n ní former governor tó tún jẹ́ minister yìí, ìyẹn Matawalle Bello yìí, wọ́n lòun ló máa rán àwọn èèyàn pé ká lọ gbà wọ́n sílẹ̀. Ṣé ẹ rántí pé a máa ń sọ pé tí wọ́n bá mú àwọn ajínigbé kan, àní mọ bí wọ́n ṣe máa jáde kúrò lágọ̀ọ́ ọlọ́pàá? Àṣírí ló ti ń tú díẹ̀díẹ̀. Ìdí tá a ṣe release fídíò yìí jáde ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí, ẹ máa bá wa share ẹ̀. Ṣíṣe àtẹ bá share ẹ̀, ó máa lè lọ sí ọ̀dọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn ò sí nínú wọn. Ẹ rí i pé mò ń sọ kinní kan fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú, wọ́n mọ̀ nípa ìjínigbé tó wáyé ní Nàìjíríà.
Wọ́n mọ̀ o.
Ṣùgbọ́n kò ń ṣe gbogbo wọn. Àwa máa rí nínú wọn tó jẹ́ pé inú tiwọn náà dùn, táwọn náà dẹ̀ máa rò pé àwọn ò ní fọwọ́ sí. Ìdí tá a ṣe ní kẹ́ bá wa share ẹ̀ nìyẹn. Ẹ bá wa share ẹ̀ kó lọ sọ́dọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé lóòótọ́ wọ́n ready láti tún ṣe. Àwọn náà lè má mọ àwọn tó jẹ́ pé wọ́n ṣerúṣẹ́ yẹn, bò tẹ́ bá ti ń bá wa share irú àwọn fídíò báyìí fún wọn, wọ́n á lè máa fi ọkàn bá nǹkan tó ń lọ. Tí àwa bá ti rí, a máa sọ fún yín bí ó ṣe ń lọ. Òun là tó mú wá fún yín yẹn o. Àṣírí tó tún nìyẹn o. Matawalle Bello, former governor Zamfara tó tún jẹ́ mínísítà báyìí, wọ́n ní ó wà lára àwọn tó ń sponsor bandits. Wọ́n lára ọ̀kadà rẹpẹtẹ fún wọn, ó máa ra àwọn mọ́tò ńláńlá fún wọn, ó dẹ̀ ń gbé owó fún wọn. Irú wọn pọ̀ bẹ́ẹ̀ o, but kò ń ṣe gbogbo olóṣèlú. Ẹ bá wa share ẹ̀.
Àṣírí gbogbo wọn sì máa tú tán.
Tó jẹ́ pé wọn kì í wúrò wa yẹn kán dẹ̀ máa bá wa gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀ láti máa bá wa wò pé àwọn tó ń sponsor àwọn people yìí, kán máa bá wa mú àwọn fúnra wọn, kán dẹ̀ máa ṣe ìdájọ́ tó bá yẹ, kán máa ṣe lé wọn lórí.
Àṣírí gbogbo wọn sì máa tú tán.
Tó tọ́rọ̀ mi bá tó jáde, àtún máa fi tó yín létí. Ẹ ṣeun.
Àwọn send message sí wọn, wọ́n ní àfi kọ̀ bí ẹni fẹnu ọkọ̀ sọlẹ̀, wọ́n kọ̀, wọn ò sọ.
Wọ́n kọ̀, wọn ò sọ há lórí ọ̀rọ̀ gbogbo tó ń jáde yìí bó ṣe tóbi tó. Èmi Ajíbọ́lá Akínyẹ̀fà ni mo sọ bẹ́ẹ̀. Lẹ́yìn àwọn náà nìyẹn táwọn fi ń jẹ́ táwọn ń jẹ́, torí pé bí náà bá láwo kò lè gòkè odò. Àmọ́ o, ìjẹ́lẹ̀ gbọ́n tí àwọn gómìnà yìí fi fèsì padà látọ̀dọ̀ àwọn alátẹ̀lé wọn. Àníkẹ́ ṣí àrẹ̀sẹ̀ bẹ́ẹ̀ ṣe máa gbọ́n tí wọ́n fi fèsì padà. Ẹ follow page yìí kẹ́ lè bá a mọ rí update àwọn àṣírí Nàìjíríà bí bá ṣe ń jáde níbẹ̀. Nínú ọ̀rọ̀ tí ń jáde láti ọ̀dọ̀ àwọn ọlọ́tẹlẹ̀múyẹ́ tí wọ́n fẹ́ kọ ọ̀rọ̀ sílẹ̀ ní ìpínlẹ̀ Sokoto náà àti ìpínlẹ̀ Zamfara, wọ́n láwọn pè wọ́n pè wọ́n, wọn ò gbé call. Àwọn send message sí wọn, wọ́n ní àfi kọ̀ bí ẹni fẹnu ọkọ̀ sọlẹ̀. Wọ́n kọ̀, wọn ò sọ, wọ́n kọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Olùmọ̀rí update ni wọ́n ń sponsor tí wọ́n ṣe aláfẹ̀yìntì gẹ́gẹ́ bí ẹ máa lọ kò ní í séwu fún àwọn Boko Haram. Hakuna Matata àwọn rèé o. Ẹ wá gbọ́ orúkọ gbogbo wọn pátápátá. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ fún wọn. Ẹ share rẹ̀ báyìí, ẹ share rẹ̀ kó délé kó dóko, ẹ share rẹ̀ káàkiri, ẹ follow page yìí, ẹ follow wa báyìí fún àwọn àṣírí yàjóyàjó tí bá ń tú ní Nàìjíríà, kẹ́ ẹ lè bá a máa rí update lọ́dọ̀ yín. Ẹ follow page yìí báyìí o. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Bello Tọ́jí, ògbóǹtarìgì Boko Haram, ohun tó ti pa kúkúrú pa gígùn, òun náà ní máa ń kà bòròbòrò yìí lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún wọn. Ẹ wá gbọ́ orúkọ wọn láti bẹ̀rẹ̀ dópin o.
Ẹ máa gbọ́.
Lákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ tí ń jáde látẹnu rẹ̀, ó ní bá a wí àákù,
bá a wí
ọ̀run là ń lọ. Kí ló wá dé tóun òkú ní fọ̀rọ̀ fọ́gbà yẹ́gà kọ́lọ́jọ́ tó dé? Ìyẹn ògbóǹtarìgì Boko Haram ní sọ̀rọ̀ wo. Ẹ ṣí àrẹ̀sẹ̀. Ó níbi tọ́rọ̀ dé dúró yìí, ó lóun ó dárúkọ àwọn tí àwọn jọ ń ṣèpàdé pọ̀ níkọ̀kọ̀ tí wọ́n ní káwọn máa lọ kò ní í ṣéwu. Àwọn alátìlẹyìn náà rèé, ẹ gbọ́ orúkọ wọn níkọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀ tẹ̀ sí ń follow page yìí. Ó ní ẹni àkọ́kọ́, òun náà ní gómìnà wọn ní ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀. Ó ní alátìlẹyìn àwọn Ohanaeze lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́ fáwọn Boko Haram, ó ló wà ń bẹ̀ fáwọn lọ́jọ́ ìríjẹ ọ̀kẹ́rẹ́ fáwọn nínú igbó, ó ní bẹ́ẹ̀nbẹ̀ fáwọn lọ́jọ́ kẹ́rí àwọn bébí sùn tó pọ̀. Ó ní arákùnrin yìí ò fi àwọn sílẹ̀ o. Ó ní gómìnà Zamfara tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ó ló dúró ti àwọn gẹ́gẹ́ bí gba ẹ̀kẹ́ tí dúró ti lé, tí gba láàmú sì dúró tògìrì. Kẹ́ ẹ tó gbọ́ orúkọ ẹlòmíín àtàwọn tí ń bẹ níkọ̀kọ̀ tí wọ́n ń ta fàásì mọ́lẹ̀ Nàìjíríà látọ̀dọ̀ àwọn Boko Haram, ẹ share rẹ̀ báyìí. Ẹ gbọ́ iṣẹ́ ńlá kan tí mo ní fún yín àti àǹfààní náà.